Olólùfẹ́ Olúwaṣeun Àkànjí, ẹ bá mi wo fídíò tó wà lókè náà kí n tó máa.
Ìgbà tó fẹ́ ṣe, tó fẹ́ dún ọmọ yẹn lọ́rùn, ṣé o fọwọ́ bò lójú? Báwo ló ṣe ṣe gangan?
Ó sùn ni, ó sùn ni mo ojú oorun ni mo ti bá ni mo fi pa lọ́dọ̀ kúrò. Mi lè sọ pé báyìí.
Ìyàwó ẹ̀ tó ń sọ yìí,
Bẹ́ẹ̀ ni.
ó ní àdúgbò kan náà lẹ́jọ́ ń gbé tẹ́lẹ̀, olótẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ wá ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń kọ́ṣẹ́.
Ọ̀rẹ́ ẹ̀ yẹn, ó jẹ́ ẹni tó family mọ́ daddy wa, tó family mọ́ ọ̀gá tèmi kọ́ṣẹ́ ní.
Ṣé ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́ ló ń pè ní daddy yín?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó family mọ́ ọ̀gá tí mò ń kọ́ṣẹ́ ní ọ̀dọ̀ ẹ̀. Tóun bá ti wá ṣeré, òun ló fi ráyè mú ọmọ ẹ̀dá tó bá fẹ́ wá ṣeré lọ́fíìsì wa, òun ló fi ráyè mú ọmọ ẹ̀dá ní èmi àti ẹ̀ fi jọ mọ́ra.
Ok. Iṣẹ́ wo lìwọ́ mọ̀ tó jẹ́ wípé tí wọ́n bá ń ṣe, wọ́n máa ń fi orú àwọn nǹkan ọmọ kókó ṣe bẹ́yẹn tó jẹ́ eléyìí tí wọ́n kọ́?
Èmi ò kọ́, mi ò ń kọ́ṣẹ́ kíṣẹ́ bẹ́ẹ̀ látijọ́ tí mo dẹ̀ ti wá di babaláwo tí mo ti ń lo ọdún kẹjọ. Mi ì ṣiṣẹ́ rí kí n lo part, mi ì lo part rí débi tí màá lo ẹ̀jẹ̀ yẹn. Ọjọ́ tí mo ti wá ń diṣẹ́ babaláwo.
Dúnà, kí ni ìyàtọ̀ babaláwo àti ifá? Torí ọ̀rọ̀ yẹn ti ń dàpọ̀. Ó sọ pé daddy ẹ ní babaláwo.
Irọ́, babaláwo àti ifá ìkan ọ̀kan náà ni.
Ok.
Oníṣègùn ọ̀tọ̀ lọ́hùn.
Ok. Ta ni daddy ẹ? Ṣé oníṣègùn ni daddy àbí babaláwo?
Oníṣègùn ni daddy mi, ó dẹ̀ ti kú. Mo sì wà ní kékeré ńgbà tó.
Ok. Oníṣègùn ni daddy titi ẹ.
Bẹ́ẹ̀ni.
Babaláwo ni onífá àbí?
Bẹ́ẹ̀ni.
Ok. Èwo ló ń kọ́ nínú gbogbo ẹ̀? Ṣé ìṣègùn ló ń kọ́ ni àbí babaláwo ló ń kọ́?
Irọ́, Bẹ́ẹ̀ni.
Babaláwo yẹn náà ni ó ní ṣe pẹ̀lú ifá?
Bẹ́ẹ̀ni.
Àbí? Ok, òun ló ń sọ wípé láti ọdún kẹjọ tó o ti ń kọ́ṣẹ́ yẹn, o ò ṣerú nǹkan tó ní ṣe pẹ̀lú part
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. èèyàn nù àbí Oníjẹ.
èèyàn. Ẹ kí ló wá rò débi pé ọmọ tó jẹ́ ọmọ tiẹ̀, ṣé o gbọ́ pé bóyá àwọn kọ́ ló lọ́mọ ni àbí jẹ́wọ́ kí ló ṣẹlẹ̀ gangan? Torí ẹ wọ́n ní ẹ o lè níjàgbà lójú kó má ṣe ní kó o lè níjàgbà kó má ṣe lójú fìrí. Nǹkan kan wà ní ọ̀rọ̀ yẹn tó o ti sọ.
Rárá, èèyàn kankan kò bá mi dùn pé mi kọ́ mo lọ́mọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò sí, mi gan mi ò lè sọ pé bóyá báyìí ló ṣe ṣẹlẹ̀. Mi ò lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Mi ò lè sọ.
Bo ni mummy ẹ wà?
Mummy wà ní Ìtòkò, but ó ti máa wà ní Àdátán báyìí. Ṣọ́ọ̀bà dẹ̀ ti lè wà ní ìta ń bí báyìí torí wọn lè mọ̀ pé bí báyìí ni mo wà.
Iṣẹ́ wo ni mummy ẹ ń ṣe?
Èso inú ẹ̀mí ta.
Èso ni mummy ẹ ń tà?
Bẹ́ẹ̀ ni.
Ok, ọdún kẹjọ tí wọ́n ti ń ṣe iṣẹ́ onífá àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí a tún lè pè ní babaláwo yìí àbí? Ok, ibo ni bàbá ẹ wà láti ọdún yẹn?
Ṣé láti ọdún yẹn?
Ẹ ṣé daddy ẹ ló mú ẹ lọ kọ́ṣẹ́ ifá ni àbí báwo?
No, èmi mo decide nínú ara mi pé iṣẹ́ tí mo fẹ́ kọ́ ni.
Ok.
Daddy mi dẹ̀ ti kú, a dẹ̀
Ṣé daddy ẹ ti kú kó tó bẹ̀rẹ̀ sí ní kọ́ àbí ńgbà tó nǹkan lọ́wọ́ daddy ẹ kú?
Daddy mi ti kú kó tó bẹ̀rẹ̀ sí ní kọ́.
Kó tó bẹ̀rẹ̀ sí ní kọ́.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń tọ́ láti sọ pé daddy ẹ ti kú ní ọdún 8 sẹ́yìn tí o ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí.
Sẹ́yìn. Bẹ́ẹ̀ ni.
Ta ló wá mú ẹ lọ síbẹ̀?
Mummy mi náà lọ mú mi lọ.
Wọ́n mẹ́ lọ mú ẹ lọ sọ́dọ̀ ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
Báyìí báyìí, nígbà tí ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó dé àtàwọn àgbààgbà ládùúgbò tí wọ́n ń bi ẹ́ pé báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, kí ló dé tó sọ̀rọ̀ fún wọn?
Ìgbà tí ọ̀rẹ́ tí èmi sá kúrò ní ilé tí mo sá lọ sí ọ́fíìsì.
Ó dọ̀ jẹ́ kọ̀rọ̀ yẹn yé mi dáadáa.
Ìgbà
Mummy ẹ ló mú ẹ lọ kọ́ iṣẹ́ ifá ìyá àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti tó ọdún 8 tó ti wà nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mummy ẹ ló mọ bàbá tí wọ́n ń kọ́ṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àrí ìbéèrè mi ni pé nígbà táwọn bàbá yẹn dé, tó ní ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wérọ̀ ló ti wáyé, ṣó yé ẹ, nígbà tí àwọn bàbá yẹn dé sádùúgbò ńjọ́ náà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ báwo ló ṣe, kí ló tó jẹ́wọ́ fún wọn?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí èmi máa fi lọ, tó fi wá pè mí, tí màá fi lọ, tí màá fi délé, tí mo ti bá Tí mo ti bá àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí rédíò, tí mo ti bá gbogbo wọn bẹ̀.
Sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
Ìbẹ̀rù yẹn kò lè jẹ́ kí n sọ̀rọ̀ ńgbà tán ní kí n wá sọ̀rọ̀. Ohun tó yẹ kí n jẹ́wọ́ fún wọn ni. Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ẹ̀ ńkọ́, bó ló wà báyìí?
Ó lè jẹ́ pé wọ́n ti máa wà nísàlẹ̀, but wọ́n lè mọ ibi tí mo wà.
Ìyàwó ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn àti mummy mi.
Ìwà tó wù yìí, kí ló rò pé ó ṣẹlẹ̀?
Kì í ṣe
Gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe o àbí gẹ́gẹ́ bí ó ṣe yí ẹ sí, òye nǹkan tó ṣẹlẹ̀ ṣe yí ẹ sí, kí ló rò pé ó ṣẹlẹ̀?
Lọ́la, gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe, ó fi hàn sí mi pé kó ṣàṣìyàn àbí kéèyàn ṣe tán kó tó mọ̀.
Àwọn iṣẹ́ ìṣọ́ra ìyájọ́ oríṣiríṣi olùwọ́ ń ṣe fún ẹ? Because nínú ìgbà tó mo ṣàkíyèsí pé ìgbà tó fẹ́ jókòó lẹ́ẹ̀kan, ó ṣe nǹkan kan sórí àga yẹn.
Nígbà tó fẹ́ jókòó sí, o ò lè mọ̀ kémi rẹ̀ bọ̀, mo rí o ṣe nǹkan kan sórí àga nígbà tó fẹ́ jókòó.
Bẹ́ẹ̀ni.
Lẹ̀hẹ́n, sórí pé mo rí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ní àkọ́kọ́, ó wá sọ nǹkan kan lẹ́ẹ̀kejì pé àwọn kan wà tó ń di sára, ó kó wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó gbàgbé sílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òyìn ló padà lọ mú.
Bẹ́ẹ̀ni.
Ó tún sọ wípé o ò súnlé.
Ẹ níjọ́
Sunday, níbo lo sùn?
Ọ́fíìsì ni mo sùn. Torí tí a bá ti ní àlejò tó bá ti pọ̀, tíṣẹ́ bá ti pọ̀ bẹ́ẹ̀, nínú àwa tá a wà ní ọ́fíìsì wa, a sì wọ tó jẹ́ ọmọọṣẹ́, a sì wọ bóyá bíi 15. Èmi dẹ̀ ni ọ̀gá gbogbo wọn. Àwọn tó dẹ̀ wà ńbẹ̀, tó jẹ́ pé mo lè sọ pé kó lọ dálejò lóhùn, wọn ò ju bóyá bíi mẹ́ta, mẹ́rin.
Láwọn tó ti mọṣẹ́ díẹ̀.
Tó ti mọṣẹ́ dáadáa.
Ok, dáadáa.
Bá dẹ̀ ní pé kí n ti àwọn ọmọ kéékèèké sí díẹ̀, àwọn àlejò lè máa lọ complain fọ́gàá. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé tá a bá ti níṣẹ́ tó pọ̀, mi máa fẹ́ lọlé. Bí ká lè parí iṣẹ́ yẹn tán, bá dẹ̀ di ijọ́ kejì, a lè máa lọ sílé.
Ok, yẹn ló jẹ́ kó sùn sí Ọ́fíìsì.
ọ́fíìsì.
Ó yá, nǹkan tó ṣe kó tó jókòó sórí iṣẹ́ yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Kò ní meaning sà, ní meaning. Ó wà fún gbogbo èèyàn, kò ní meaning.
Àràrà o lè ní kò ní mí ni. Ó yẹ kó mọ̀ pé báwo lèmi ṣe mọ̀ pé ṣe nǹkan yẹn ń sìn sìn.
Ẹ nínú nǹkan pé tá a bá lọ party náà, fún gbogbo èèyàn, kì í ṣe fún èèyàn kan.
Ok, ṣíṣe yẹn ti wà lọ́wọ́ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Náà kò lè sí lọ́wọ́ mi.
Ẹ báwo lè ṣe wá ṣe é nítorí mo rí ẹ, ó mọ̀ pé mo rí ẹ.
Ó lè wà lára náà. Jíjẹ, èèyàn lè dé party pé ó wá yàn nǹkan lẹ̀ sórí iṣẹ́.
Téèyàn.
Èèyàn kàn lè pé òun jókòó, òun dẹ̀ délé tí kò sí ohun tó ṣe òun. Ẹni tó dẹ̀ ṣiṣẹ́ yẹn á máa retí result, kò dẹ̀ ní result kankan.
Ok, so ó sì ń pé èyí tó ṣe ẹ́ nísìnyí, iṣẹ́ yẹn ti wà lára tẹ́lẹ̀, òṣù èèyàn á kàn ṣe bó ṣe ṣe lẹ́ẹ̀kan yẹn, àbí?
Mo kàn lè ṣe báyìí. A kàn tó wọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ?
Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe fún mi pé kó ṣíjú àánú wò mí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ló máa
Ṣùgbọ́n jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, tí ìwádìí bá wá jẹ́ kó yé wa wípé, torí wọ́n sọ wípé ẹ̀jẹ̀ ọmọ yẹn pé wọ́n ṣe sínú nǹkan kan ni, pé bí ìyàwó ẹ̀ ṣe pé òun ò gbójú ẹ̀, òun sá lọ, léyìí tó ń túmọ̀ sí wípé tó wà lọ́wọ́ ẹ̀ fẹ́ mi ò sí ń bẹ, Ọlọ́run foríjì o, bóyá pẹ̀lú èròǹgbà pé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn o fẹ́ sáré gbé síbì kan kó lè tiẹ̀ para mọ́ná, kí ló dé tí ìyàwó ẹ̀ lòun ń pè ẹ́ tó ò dúró?
Ìgbà tí ìyàwó mi sọ pé òun pè mí tí mi ò dúró yẹn, òun nígbà tí àwọn èrò pọ̀, táwọn èèyàn ò dẹ̀ fẹ́ jẹ́ kí n dúró kí n wọnú ilé láti lè wo ọmọ yẹn ní orí bẹ́ẹ̀dì. Ní tó fà á nìyẹn. Kì í dẹ̀ ń ṣèmi nìkan ni mò ń dá lọ. Àwa bíi mẹ́ta sí mẹ́rin, òun ló ń fà mí pé kí n kúrò lẹ́nu ọ̀nà, ní pé kí n má fojú rí ọmọ yẹn.
So yẹn ló jẹ́ kó má dúró, àbí?
Bẹ́ẹ̀ni.
Ojú wo ló rò pé ìyàwó ẹ fẹ́ fi máa wù ẹ́, àbí kàládùúgbò fẹ́ fi wù ẹ́ nísìn?
Òun náà ni.
Ẹ́?
Òun náà lèmi náà rò láti àtijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Torí gbogbo èèyàn kọ́ ló máa mọ̀ pé nǹkan tí mo ṣe yẹn, wọ́n máa rò bóyá mo dìídì ṣe ni, àbí pé bóyá mo
Sọ̀rọ̀ sókè.
Bóyá mo lo ọmọ ẹ̀, mi ò lo ọmọ. Látijọ́ tí mo ti débi iṣẹ́ Ifá, mi ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ rí.
Ta ló ṣèkómọ ọmọ tá à ń sọ yìí?
Èmi náà ni mo ṣe ìkómọ.
Orúkọ wo lẹ sọ?
Fákóredé.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Michael Ifágbénga.
Ọmọ ọdún?
23 years.
Ìlú wo? Ọmọ olúbo?
Ọmọ Ìjẹ̀mọ̀.
Ìjẹ̀mọ̀.
Bẹ́ẹ̀.
Ìjẹ̀mọ̀.
Ìjẹ̀mọ̀ Alápẹ̀.
Alápẹ̀.
Kí ni ìyàtọ̀ Ìjẹ̀mọ̀ Alápẹ̀ àti Ìjẹ̀mọ̀ Àgbàdú?
Ó yàtọ̀ tọ̀.
Ó yàtọ̀tọ̀. Okay.
Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, èèyàn máa fi ń rẹ́rìn. Is that time tí mo máa sọ̀rọ̀ direct fún ẹ̀yin tó ẹ̀kọ́ ọ̀rọ̀ kan? Ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin ìyá onífá, ẹ̀yin ìyá olóòṣà, ẹ gbàlejò Olúwaṣeun Àkànjí o, ẹ gbàlejò mi. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin ìyá wòlíì, ẹ̀yin bàbá wòlíì, ẹ̀yin olùṣọ́ àgùntàn, Ẹ̀yin aṣọ́bodè, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mọ́ Kristẹni pátápátá, ẹ gbàlejò Olúwaṣeun Àkànjí. Ẹ̀yin aláàjì, ẹ̀yin àáfàá, ẹ̀yin ẹlẹ́à, ẹ̀yin oníniqab, alice náà, ẹ̀yin onísúfí, gbogbo ẹ̀yin tó bá ti ń pè mọ́ Islam pátápátá, ẹ gbàlejò mi báyìí o. Is high time tá a máa jẹ́ kó yé wọn bó ṣe ń lọ, torí bá àáfàá ṣe ń lórí èèyàn ni pásítọ̀ ṣe ń lo ọkàn èèyàn, làwọn babaláwo ṣe ń lo ẹ̀jẹ̀ èèyàn. Tó bá wù yín kẹ́ ẹ wá sọ pé point of correction, sister mi, ẹ má dárúkọ àwọn babaláwo mọ́, àwọn ilé òkìṣẹ́ babaláwo, wọ́n sọ́sẹ́ babaláwo ni. Ṣe gbádùn kó tó ṣe fídíò yẹn sórí ẹ pé kí ló dé tó lọ bá àwọn tó sásá babaláwo yẹn kó sọ kẹ́ ẹ yọ wọ́n kúrò ní èpè kúrò ní àlèkè àmọ́. Everything should be arranged now. Mo wọnú eatery kan, mo ní kí n lọ jẹun. Mo rí pé lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n to àgbo síbẹ̀, wọ́n to àwọn, wọ́n package ẹ̀ sínú ike, wọ́n ní bóyá package ẹ̀, wọ́n wá sọ wípé jẹ̀jẹ̀ kìíní kan, mo ṣáà bá ń bẹ̀. And I walk up to that person, mo ní pé ta ló fún yín ní license láti ta àgbo bẹ́ẹ̀ ṣe? No matter how you package it, because it's my line, traditional medicine, I have the right to question you because èmi ní license láti ṣe é. Mo mọ àwọn tájọ pàdé ní school náà, mo mọ àwọn babaláwo tájọ pàdé ní school, mo mọ àwọn oníṣègùn tájọ pàdé ní school, mo mọ àwọn tó jẹ́ pé wọ́n ta herbs, traditional medicine tájọ pàdé bẹ́ẹ̀, mo máa ń wòlíì tájọ pàdé bẹ́ẹ̀ tó máa gba license. Ìwọ tó bá ti ní license, tó ti níbi tó ti ń tà á, tó ti ní complain, ojú ò ní tán lára ẹ̀. Tó bá kò fẹ́ máa ṣe ìwà ìbàjẹ́ kan, they were watching you, wọ́n wò ẹ́. I woke up to him and I asked. Wọ́n lọ ọ̀gá àwọn òsì ní kíní kan. Mo ní tá ló fún wọn nonsense? Owó tí ò tí ì pàǹdì iṣẹ́ àgbo yìí, ó máa san. How much? Ní ₦25,000. Ó ti kó sínú keg. Ẹ mọ ọdún tó ti kó sínú keg síbẹ̀, ẹ mọ iye nǹkan tó ti máa grow níbẹ̀. Tó bá sọ wípé àgbo ò dá nínú keg, ẹ máa ráwọn kan tó máa tò àgbo sínú keg, wọ́n máa tò sórí, wọ́n máa ti tò sórí kíní kan fún yín tó ti ń fàyìn nínú keg. Mo ní àgbo ò dá nínú keg. Egbòogi wà, ó gbọ́dọ̀ tẹ̀ sílẹ̀ tó máa ibi tó máa fi sí, so that atẹ́gùn àfẹ́ sí i. Tó bá ti fẹ́ rà á, wà package ẹ̀ fún wọn. Tó bá dóhùn, wọ́n á ṣàn án kó tó fi sínú keg tó fẹ́ rọ́ sí. Immediately wọ́n dẹ̀ da ọtí sí tàbí omi tó fẹ́ lò pẹ̀lú ẹ̀. Ibì kọ́ ni mò ń lọ. Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀, ẹ gbàlejò mi. Tẹ bá dé gbàlejò mi, a kì í sọ fún ní gègé kókó pàtó fún ẹ mọ́. Ọwọ́ tí ògèdè bá dègbè báyìí, ara ẹ̀ ni ó fi nà. Ẹ jẹ́ sọ̀rọ̀ nípa religion díẹ̀, ní tẹ́ báyé jẹ́ ètí tó gẹ́. Ẹ jẹ́ sọ̀rọ̀ nípa religion díẹ̀, ní tẹ́ báyé jẹ́ báyìí ó ti tó gẹ́. I am not against anybody, whether you are Christian, Muslim or traditionalist, I am not against this, but mo against kẹ́ máa tàpá sí lílo ìlò àwọn ọmọ ènìyàn, humanity rights. Ọmọ yín ní right àti live. Òbọ̀ yẹn dẹ̀ pa ó ní nǹkan ṣe babaláwo. Ẹ wádìí ẹ wò, tọ́gà rẹ̀ ò bá máa lu èèyàn, kò ní sọ pé òun fẹ́ lu èèyàn. Wọ́n ló ń bá nú àkáǹtì bàbá òun ni, nú bàbá ẹ̀. Àwọn ọmọ kan náà gbà yẹn náà, wọ́n kọ́ sí babaláwo, wọ́n dúnbú ọmọ kan, wọ́n bẹ̀rẹ̀ sí sun orí àwọn láńlọ, àwọn ọlọ́dẹ àdúgbò ló ká wọn. Tí ọ̀gá bọ̀bọ̀ yẹn wọ́n fi ilẹ̀. Ibo ló ti rí? Orí Facebook. Ẹni tó kó sí babaláwo lọ́wọ́ tiẹ̀ tí ò bá sì máa jó yàn nǹkan kó tó gbọmọṣẹ́, ò ní béèrè sí kó tó gbọmọṣẹ́ ni. Á padà sọ tí ó yẹra wọn.